Ló ní kí n yá òun pé òun kàn fẹ́ sáré fi ṣe business kan ni. Though ó promise me pé òun máa refund pretty soon.
Dúró, Rántí pé ẹ̀ pé kò yá òun ní 20 million fẹ́ fi ṣe business. But Temido, you're not making sense.
I beg your pardon?
Yes, this does not make any sense. Báwo ni twin sister ẹ ṣe máa pè pé kò yá òun ní 20 million? Wàá dẹ̀ fún mẹ́ẹ̀ without my consent? Who does that? The whole ₦20 million.
Did you just say that?
Yes, I just did. Nǹkan tó ṣe ò mọ́pọlọ dání now. Because she's your twin sister, ṣé mi lè ṣerú ẹ̀ ni? A whole ₦20 million, ṣé 220,000 naira ló kó fún ni? O ṣe ò sọ fún mi, ò bùnmí bò ṣe anything. Ah!
Okay. So, òun try láti sọ fún mi nísìnyí pé mi ò ní right láti mú owó nínú joint account wa, but ìwọ ní right láti mú owó nínú joint account wa, right?
Tèmídùn, yes. O ò ní right láti mú owó nínú joint account wa láì sọ fún mi. Yes, fine, joint account ni mo gbà. But this account we're talking about, owó tó wà nù, èmi mo ní 80% inú ẹ̀. Yes, 80% tó wà bẹ̀, èmi ni mo ní. So before you touch it, courtesy demands you ask me, you tell me about it, you seek my consent.
Mọ́táyọ̀, ṣé o realize ẹni tó wà wájú ẹ̀ ṣá?
Ìyàwó mi ni, yeah, mo mọ̀. Ìyàwó mi ló wà wájú mi. Ojú òdùn mi náà, mo rí ẹ̀. Yes, èmi lọ.
Showing now on Okiki Premium TV.